Tí wípé àwọn tó jí owó kó ló máa kọ́kọ́ lọ gba new naira yìí o.
Ó dàbẹ́ ni pé àwọn gan ló ń jèrè.
A kì í ní sùúrù, àìní sùúrù wa gan nìṣòro tá a ní.
Wọ́n debit mi for 40,000 láti bí last month.
1,500 ti tán, àti wá lọ sí Ìbàdàn sí ó di wàhálà.
It's affecting people being able to buy their basic needs, which is food.
So I dey suffer like since morning. I never chop. I no get money for my pocket.
How can I pay 2,000 on 10,000? I say no.
Bí ẹ fi ìpọ́njú ayé múyàn ni, kò sì dá bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀.
A tún ti wà lórí títì báyìí ní gbòòrò gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe láti bèrè lọ́wọ́ àwọn èèyàn nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí. Gbogbo wa náà la mọ̀ pé oríṣiríṣi rògbòdìyàn ló wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn èèyàn dẹ̀ ń kérora lóríṣiríṣi. Ẹ á máa gbọ́ láti ẹnu àwọn èèyàn wa ní gbòòrò nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náírà tuntun yìí náà la ṣì wà tó rárí pé ẹ kàkó sàn lára ọmọ ìyá àjẹ́ líle ló ń le sí i. Àwọn èèyàn ṣì ń kérora, àwọn èèyàn ṣì ń rí oríṣiríṣi wàhálà tí lásìgbò lórí ọ̀rọ̀ náírà tuntun yìí. Ẹ̀ ń torí ìdí èyí la ṣe máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wa ní ìgboro pé kí ló ń ṣẹlẹ̀, bóyá ọ̀rọ̀ yìí bóyá ó ti ń rọ̀ sí ni o àbí ẹ ojú kan náà la ṣì wà. Ẹ máa bá mi ká lọ. Ẹ jọ, kí lórúkọ yín sà?
Orúkọ mi ni Pásítọ̀ Amos Olúwọlé.
Okay. Ẹ lórí ọ̀rọ̀ náírà tuntun yìí náà ni arípò tipẹ́ ta ti wà lẹ́nu ẹ̀ nípa oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń dojúkọ. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ fún wa?
Kò sí tí mo fẹ́ sọ náà nísìnyí. Mò ń lọ sí Ìbàdàn, change owó tó kù sọ́wọ́ mi 1,500. Mo dẹ̀ wọkọ̀, mo dẹ̀ ra nǹkan, 1,500 ti tán, àti wá lọ sí Ìbàdàn sí ó di wàhálà. So bóyá ẹsẹ̀ mo fẹ́ fi rìn sí kò yé mi, torí kò sí ọ̀nà àti gbowó. Mo tí mo dẹ̀ rò náà ni pé màá gbowó ń bí báyìí tí màá ní First Bank tó wà ń bí, torí First Bank mò ń lò, pé màá gba owó. Mo ti dé First Bank Sango, èrò pọ̀ ń bẹ̀. Mo wá ní Ìbàdàn tí mò ń lọ, ó máa gbà mí lákòókò, jẹ́ kí n bọ́ sí bíbáyìí pé tí n bá gbà ní Òjòdú bíbáyìí, màá máa lọ sí Ìbàdàn. Kò dẹ̀ sí owó tó wá wà lọ, mo fi wọkọ̀ débi, mi ì rí náírà kankan. Wọ́n ní kó amótí ẹ̀ ti tò nọ́mbà tán fún mi ní nọ́mbà 210, 210 ni mo fi tò. Gbàmọ́dẹ̀ tò, wọ́n lówó ti tán nọ́mbà ti bank. So mo sì fẹ́ padà, wọ́n lówó ti tán ní bank. So àti wá padà sìn, òun lè fi pàdé mi. Bóyá máa fẹsẹ̀ rìn nísìn, mò ń wo bí mo ṣe máa padà sí Ifọ̀ padà. Àti Ifọ̀ mo ti wá, mi fẹ́ lọ sí Ìbàdàn, mò ń lọ program kan tó ń ṣe ń bẹ̀ ní Jesus City, ibẹ̀ mo fẹ́ lọ. So kò wá sí ọ̀nà àti lọ nísìn, àti wá padà báyìí kò wá yé mi mo ṣe fẹ́ padà, kò torí kò sí owó tí mo fẹ́ fi wọkọ̀. Gbogbo owó tó wà ní bank náà ti tilẹ̀kùn mọ́ yẹn, kò sí tí mo fẹ́ ṣe. Bóyá kí n fẹsẹ̀ rìn, kò sí owó kankan ò sí lọ́wọ́ mi mọ́ báyìí. Bẹ́ẹ̀ kì í á tí mo wò pé kí n gbà ń bí báyìí, kí n kọrí sí Ìbàdàn tí mò ń lọ. So tí mo tá à ń fèsì bí báyìí nìyẹn o.
Kí ni ẹ lérò pé a lè ṣe àbí àwọn ìjọba wa lè ṣe fún wa báyìí? Torí wọ́n ti fi ọjọ́ 10 kún bá a ṣe mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ọjọ́ 10 náà ó dàbí pé ẹ kò ní ipa kankan tó kó. Àbí kí lẹ̀yin lérò pé ìjọba tún lè ṣe fún wa láti lè dẹ àwọn èèyàn lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ owó?
Èmi ò tí mo rò náà ò ju pé káwọn fa bá wa kówó yẹ̀ síta. Nígbà tó yẹ pé wọ́n tún sọ pé owó àlòkù tó wà ńlẹ̀, pé old money, wọ́n ní ká kó wá, pé tá a bá kó wá pé kó ń bá liquidate mọ́ wa lọ́wọ́. Mo dẹ̀ kó owó tó wà lọ́wọ́ mi lọ, kò wá sí owó tí mo fẹ́ lò báyìí sí mọ́. So àti mi dẹ̀ lè fẹ́ bóyá mo fẹ́ fẹsẹ̀ rìn, mi ò mọ ohun tí mo fẹ́ ṣe báyìí. So ìjọba bá lè ṣe náà ni pé kán kó owó yẹn síta, torí tí wọ́n bá kó síta, àwọn kan tiẹ̀ ti ń sọ báǹkì yẹn nísìsiyìí pé kò sí táwọn fẹ́ jẹ, pé àwọn máa da báǹkì yẹn rú.
Ọ̀gá o.
Àwọn ọlọ́pàá ló wà nídìí ẹ̀ tó fẹ́ kán Kankan kan dàrú. So èyí kí ìjọba bá wa kówó jáde o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, sà?
Ọmọọba Délé Owóyẹmí.
Ẹ káàbọ̀, sà. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ náírà tuntun tí àwọn ìjọba wa tẹ̀ síta yìí, ǹjẹ́ ẹ̀yin ti rí ìyàtọ̀ kankan látìgbà tí wọ́n ti fi ọjọ́ 10 kún ọjọ́ tí wọ́n ní ànínáwó títẹ́lẹ̀ yẹn mọ́? Ǹjẹ́ ẹ̀yin ti rí ìyàtọ̀ kankan àbí àwọn ìdojúkọ wo lẹ ti rí láti ìgbà yẹn sísìn?
In fact, nǹkan tí ìjọba torí ẹ̀ sọ pé wọ́n gbé ètò yẹn sílẹ̀, ó dàbẹ́ ni pé kò bá ìyà ló fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Lótìítọ́ lódodo, àwọn tó ń torí ẹ̀ sọ pé wọ́n change owó yìí, ó dàbẹ́ ni pé àwọn gan ló ń jèrè, nítorí pé owó tá ń wí yìí, wọ́n ti ra gbogbo ẹ̀ tán. Kò sówó lẹ́ní báǹkì, kò sówó tuntun. Wọ́n ti gba old one, wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Titun tán dẹ̀ ń sọ, wọn ò rí kó sílẹ̀. Àti dé báǹkì lé ní yìí báyìí, kò sí ọ̀nà, gbogbo everywhere. Owó ọmọléèwé ta fẹ́ san gan, kò sí ọ̀nà láti transfer, torí gbogbo ọ̀dì iṣẹ́ wọn tó ń ṣe, gbogbo ẹ̀ ló ń close tí ò sí. Wọ́n ní CBN kówó wá, CBN kẹ́ ń sọ pé òun kówó wá. Bí tó ń kówó yẹn sí la fẹ́ kàn sọ fún wa, ibẹ̀ la fẹ́ kàn fi hàn wá, torí àrí nǹkan kan tó fi hàn pé wọ́n kówó jáde. Nísìnyí, mo ń láti rọ ààrẹ Buhari láti fi ọjọ́ kún owó ọjọ́, àbí pé kí owó yẹn máa di níná pẹ̀lú old one. Òun ló máa jẹ́ òpin sí ìṣòro táwọn mẹ̀kúnnù dojúkọ lénìí. Nígbà tẹ́ni tó lówó lọ́wọ́ ò lè rówó tó ní, tí ò lè rí gbà, tí ò lè rí ná, òun àtẹni tí ò ní bákan ni wọ́n. So business yẹn kò wá lọ bó ṣe yẹ kó lọ. Ẹni fẹ́ rajà ò rówó fi rajà, ẹni fẹ́ tajà ò rówó fi tajà. So gbogbo ẹ̀, máa rọ ààrẹ àti governor Central Bank Emefiele pé kàn jẹ́ kí owó yẹn kó máa wà ní níná pẹ̀lú old note àti new one, kó máa lọ títí oníkálukú máa fi ná tọwọ́ ẹ̀ tán, nítorí pé kò mú ó kó bá ìṣòro àwọn mẹ̀kúnnù tó ń rí jẹ, tó ń rí mu tẹ́lẹ̀ ni. Torí mo rọ̀ wọ́n kàn stop ẹ̀, kàn jẹ́ kówó tá ná tẹ́lẹ̀ ká máa ná, kí tuntun kó dẹ̀ máa wọlé. Nǹkan tó lè dákun ìṣòro yẹn nìyẹn. Otherwise, ìyà ọmọ Nàìjíríà ó ń pọ̀ sí ni o. Election ló dẹ̀ dọ̀la dọ̀tún láyìí, so wàhálà tó wà, bóyá kẹ̀hárí àwọn tó ní èrò ìbàjẹ́ sínú, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ o, epo kò sépo, new naira note kò sí. So báwo la ti fẹ́ ṣe tí gbogbo ẹ̀ fẹ́ rọrùn? Abẹ́jọba, àrò ìjọba kàn gbọ́ tiwa, kàn gbọ́ tàwọn ọmọ ìkúnnù àti gbogbo ọmọ Nàìjíríà, kàn jẹ́ kí owó old one àti titun tó ń ṣe kó wá kàn máa ná lọ títí tó máa fi tán lẹ̀, tí owó máa pọ̀ yàtúrú fún àwọn ènìyàn.
Ẹ ṣé gan ni, sà.
Ìjọba nìyẹn o.
Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín?
Ìrètí lorúkọ mi.
Ẹ káàbọ̀ mà. Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ náírà tuntun tí àwọn ìjọba wa ṣẹ̀ tẹ̀ jáde yìí pẹ̀lú ọjọ́ 10 tó fún wa, ǹjẹ́ ẹ rí ìyàtọ̀ kankan nínú ọjọ́ 10 tó fún wa, àbí ipa wo lẹ rí gangan tí ó kó lórí ọ̀rọ̀ gbogbo wàhálà yìí?
Kò sí yàtọ̀ kankan. Báǹkì mo ti ń bọ̀ nsìn. Today, I think eni today is 6 àbí 7th, so ọjọ́ 10 yẹn máa tó parí ní, ṣé Thursday ló máa parí àbí Friday? Tẹ́ bá dẹ̀ wo báǹkì tó wà wájú wa ń sìn, ẹ máa rí pé àwọn èrò pọ̀ ń bẹ̀. Ìgbà tó ti di pé wọ́n ti ń halẹ̀ pé àwọn máa da nǹkan rú, èmi ti ya kúrò láàrin wọn torí mi ìfẹ́ wàhálà. So èmi ò kò sí ìyàtọ̀ bọ́n kan tí wọ́n lèmi kàn rí tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ yẹn ni pé tá a bá ní sùúrù, gbogbo ẹ̀ máa dà. But a kì í ní sùúrù. Àìní sùúrù wa gangan ní ìṣòro tá a ní. Tá a pé a ní sùúrù, kò sí country nílé ayé tí wọn kì í ṣe policy. Tó bá dẹ̀ ṣe policy, at the beginning of the policy, àwọn èèyàn kan máa feel hit yẹn, but tó bá ní sùúrù, eventually ẹ̀yin náà lè máa jẹ gbádùn ẹ̀. But a kì í ní sùúrù because we are not used to cashless buying. Tẹ́ bá fẹ́ ra nǹkan sìn, wọ́n á ní kẹ́ mọ́ wá. Àwọn èèyàn wà, they are used to physical cash, wọn wà used to cashless buy. Kápẹ́ àwa used to cashless buy, gbogbo wàhálà takora wa sí tà ń sáré kiri à ní ìdí ẹ̀. Tẹ́ bá fẹ́ ra nǹkan, ẹ̀ ń transfer sí mi, á lọ sínú àkáǹtì mi. Tẹ́mi náà bá fẹ́ ra nǹkan, máa transfer sí yín. Nàìjíríà nìkan náà ti náwó across the counter, náà ti ná cash across the counter. Most country, you spend card. Nàìjíríà nìkan ni ò kí ná card. Nǹkan tó jẹ́ kí corruption pọ̀ láàrin wa dẹ̀. So personally o, èmi ò rí nǹkan tíjọba ń ṣe as not bad. Èmi rí wípé ó máa better tá a bá fara dà, tá a bá lè go through this phase, tá a bá jáde ńbẹ̀, ó máa better. At least ẹ̀ ní máa nànà kùnà owó tó wà lọ́wọ́ yín lè máa ná.
Jọ̀ọ́, kí lorúkọ yín, sà?
Korede is my name.
Ó dáa sà, ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ náírà tuntun yìí ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Látìgbà tí àwọn ìjọba ti fi ọjọ́ 10 kún ọjọ́ tó fún wa pé ká fi ná, ǹjẹ́ ẹ lè rí ìyàtọ̀ àbí ìdojúkọ yẹn ṣì ń pọ̀ sí?
Ìdojúkọ yẹn ṣì ń pọ̀ sí gidi o. Ìdojúkọ yẹn ń pọ̀ sí, kò tí ì sí yàtọ̀. Kọ́lọ́un bá bututu sí kó jẹ́ kí yàtọ̀ kó wà ní.
Ẹ ṣe lè sọ fún mi àwọn ìdojúkọ tẹ̀yin ti rí?
Ah, even èmi gangan fúnra mi, wọ́n debit mi for 40,000 láti bí last month 28, 27. Mi tí ì rówó yẹn gbà títí dìsìn. Even mi lè wọ bank, mo tún wọ bank, mo pe customer care, customer care sọ fún mi pé kí n ṣe sùúrù fún 24 hours. 24 hours ó ti ń lọ fún bíi 8, 9 days nísìn tí mi ò tí ì rówó yẹn. Mo tún wọ bank, mo tún fill form, wọ́n tún ní kí n tún fún àwọn ní 7 working days. Mo tún fún wọn, mi tí ì rówó yẹn gbà up to today. So wàhálà yẹn pọ̀ gan. Kọ́lọ́un ṣàánú wa, kó bá wa bututu sí i.
Kí ni ìyànjú tẹ́ lè gba ìjọba tí wọ́n lè ṣe fún wa láti tún fi dẹ̀ wá lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ owó?
Kó ṣàánú wa, kó jẹ́ kówó yẹn pọ̀ sí. Tí new note yẹn bá pọ̀ sí, ara máa dẹ gbogbo aráàlú. Nǹkan tí mo kọ̀ rí láti bá sọ nìyẹn. Kọ́ náà kó ṣàánú wa, kọ́ torí wàhálà yẹn ti, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn gan ò rówó láti gbà. Àwọn tó náwó wọn gan nínú báǹkì kan ò rówó gbà, anybody kan suffer ni.
Please, what's your name?
My name is Kingsley. Kingsley, Kingsley.
Okay, I wan ask you concerning this new money wey our government don put outside now. We see say they don give us 10 days, say make the thing take circulate. But you think say this 10 days make any difference so, or you don get any experience concerning this money matter?
Madam, this 10 days e no go work o. Wahala dey too much for Nigeria, no be lie. Since 7 o'clock wey me I dey bank, I no fit collect 1 naira. My money wey I don suffer, I no fit collect am. If I go POS now say I wan collect 5,000, they go say na 2,000 they wan chop for my money. So life don tire me for Nigeria. I no know how we go do. You understand? And another thing wey dey happen now for this new currency na fake fake wey dem dey bring am come. I don see fake for inside island wey me I dey hustle. I see fake, e plenty. For this new one, 1,000, I see fake. Yes, I see am koro koro for my eye for inside Lagos Island. So we dey suffer like this. Na person take am buy market for my shop. Me na cloth I dey sell for inside Lagos Island. So we dey suffer like this. We no see better money collect for inside island. No market, no business dey move now. Everybody wey dey come now na transfer, and the transfer now, you no go see alert. You no go see money collect. You wey wan go collect am, you no go fit see am collect am. I wan collect 10,000, they say na 2,000. I wan collect 15,000, they say na 3,500 they wan collect for my money. So I dey suffer like this since morning. I never chop. I no get money for my pocket. I go POS there for now. I wan collect 2,000. That woman say na 500. So I don tire. I no know wetin we go do.
Wetin you come feel say be way forward like this? Wetin you think say the government fit do to help us?
Say for Nigeria now, they fit allow the money now. Make we still dey hold the old money now till like 6 months before the new money circulate for everywhere. Because bank now, money no dey. POS money no dey. Some people now dey do business, bank and POS, they dey use money dey sell. One man like yesterday wan collect 100,000. Inside 100,000, they give am 80,000. Dem comot him money 20,000. So life don dey tire people. You now wey need money, you wan go somewhere now, you no fit see money collect. Na suffer, suffer be that. My sister wan travel yesterday, you no fit see money collect. To do transfer, they no fit collect am transfer because they say they no go fit see the money collect. You understand? So na wahala wey dey be that for this town. We dey suffer well well. So make our government look into that. Make dem know how far they wan do. You understand? Make dem talk say 10 days, that 10 days no go fit work. No be lie I dey talk, e no go fit work. We dey suffer for Naija well well. Person dey get money, e dey suffer on top him money. Since 7 o'clock, I stand for bank till now, I no fit collect 1 naira for bank. Last week, I wan collect 15,000 for bank, they give me 3,000, 5 5 naira. So I no use the money do anything. So na wetin we dey suffer for now for Nigeria be that. We dey suffer well well for money issue. I get money, but I no fit enjoy my money. I dey hustle for sun to keep my money, to take am do business. I no fit use my money again. To collect my money na hard. E be like say na person hold am for me. If I wan go collect, na fight fight. Bank no fit release. So I no know wetin we go do again. So make our president, our Nigeria people, our big big men, our senator, our commissioner, I mean, in short, I no know wetin I go talk again. Make dem try to make things dey available for Nigeria. Man don dey suffer well well. Like that day, na so wey one man carry him wife go hospital. He wan go collect money for bank. He naked himself for bank. They no fit give the man money. Him wife die for hospital. So wahala dey too much.